Ajílékege apá kẹta. Tí ẹ bá nífẹ̀ẹ́ láti wò, ẹ tẹ subscribe button báyìí kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀ torí apá kẹta ó ń bọ̀. Ẹ wo, ẹ̀gbọ́n Àlàbí náà má ti tún fò sánlẹ̀, ó ti tún kú. Kí lẹ́nu ń ṣẹlẹ̀ gangan? Àṣé Ajílékege gangan fúnra ẹ̀ olówó à ń di ikú tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Á, ènìyàn máa níkà o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe rò wípé Ọ̀tẹ̀wùyí ló pa àbúrò ẹ̀ tí wọ́n fẹ́ fi jọba, àṣé òun kọ́ o, kò lọ́wọ́ ní inú ikú ẹ̀. Ṣùgbọ́n àwọn ọba ìlú kejì, gbogbo wọn ní wọ́n wá ìjà, wọ́n wá ogun, ogun dé, ogun bọ̀. Ẹ wò, ọ̀rọ̀ ogun yìí wá kọjá be careful, torí bí wọ́n ṣe ń lọ ni wọ́n ṣe ń padà dé, wọn borí ogun o. Àwọn tí ìlú kejì ló ń borí àwọn tí Ọ̀tẹ̀wùmí. Ẹ wò, wàhálà tí wàá ṣẹlẹ̀, ó ti wá sú wọn torí bí wọ́n ṣe ń lọ ni wọ́n ṣe ń padà bọ̀ lófo, wọn ò borí ogun náà. Àmọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé ọba yìí, bó tiẹ̀ ṣe ń tiraka, tó ń gbìyànjú, tó ń ṣe àdúrà, tó ń ṣètùtù, tó ń ṣe ẹbọ lóríṣiríṣi kí àwọn jagunjagun ẹ̀ bá lè padà wá, bẹ́ẹ̀ náà ni àwọn tí Ọ̀dẹ́wuyì báwọn náà ṣe ń dera náà nìyẹn tí wọ́n múra ogun láti borí ogun. Àmọ́ kò ṣiṣẹ́ o, wọn ò borí ẹ̀. Ṣùgbọ́n Ọ̀dẹ́wuyì wá rántí nǹkan tí wọ́n sọ fún un ní ìgbà tó sì ṣe kékeré pé ìgbà tí ogun bá ti dé, tí ò mọ bá ṣe lọ síwájú tí a ṣe lọ sẹ́yìn, kó pọ̀ kínní jáde torí ó gbé mi nígbà yẹn, ó wá pọ̀ jáde. Bẹ́ẹ̀ ló ṣe lọ bá àwọn àjẹ́, bí wọ́n ṣe wá ràn lọ́wọ́ nìyẹn tó ṣe borí ogun náà. Àmọ́ ọba ìlú yẹn náà ó lọlẹ̀, gbogbo wọn pátá ni wọ́n pa. Ká tó wá sọ nípa ti àbúrò ẹ̀ tó yọ sí, tó kìlọ̀ fún wípé kó wò á ní àwọn àlejò táwọn gbà sí ilé ló ń ṣekú pa wọ́n o, àwọn ló wà ń di ikú òun, wípé tí ẹ̀gbọ́n bá ń yọ̀ kó rọra máa yọ̀, kó máa fúnra, torí inú ẹ̀ bá dùn náà kó rọra. Ṣùgbọ́n kò rántí, kò gbọ́. Ajílékege láìmọ̀ wípé Ajílékege ti rán àwọn èèyàn kan lọ máa pa àwọn aráàlú, pàápàá jùlọ ìyàwó Àlàbí. Wọ́n pa, wọ́n tún pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà. Bẹ́ẹ̀ náà ni irú ikú tó pa Àlàbí náà ló pa Ọ̀dẹ́wuyì àti arákùnrin yìí tí ọ̀rẹ́ tó èèyàn tó pè lọ́rẹ̀ẹ́ tó ní à pé kó jọba, kó má worry, kó jọba, bó ṣe tún ṣekú pa á nìyẹn o. Apá kẹta ń bọ̀. Tí ẹ bá dẹ̀ nífẹ̀ẹ́ láti wò, ẹ tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀ náà. Ẹ̀yin tèmi, ó tún ti zẹ ẹ wo ìròyìn tá a tún gbé wá ní ti òní, ó ní ti Yomi Fábíyì àti Bàbá Ìjẹ̀ṣà. Yomi Fábíyì ní òun máa sue Bàbá Ìjẹ̀ṣà. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ méjì la pé àwọn wọ̀nyí. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ jáde ní inú ẹ̀wọ̀n ni, ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tó ń gbèjà ẹ̀ látìgbà tó ti wà ní inú ibi tá à ń sọ yìí, ó mà ti wá jáde báyìí. Ó ní Bàbá Ìjẹ̀ṣà pé ó dalẹ̀ òun, pé ọ̀rẹ́ tí òun rò pé òun ní kọ́ lòun ní o, pé bó tiẹ̀ ṣe jáde kò bìkítà láti wá nǹkan tàbí kó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ òun fún gbogbo nǹkan tí òun ṣe fún un. Ẹ mọ̀ wípé òun náà ló ti ń sáré sókè sáré sísàlẹ̀. Àmọ́ ìròyìn tó tẹ̀ tún tẹ̀ wá létí náà ni wípé ó kàn ń fi Bàbá Ìjẹ̀ṣà, ó fi ń pa owó ni, ó fi ń polówó ọjà. Ṣé lóòótọ́ ni àbí irọ́? Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ rò nípa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà dalẹ̀ Yomi Fábíyì? Kí ló dé náà tí Bàbá Ìjẹ̀ṣà jáde tí ò tiẹ̀ yọjú sí Yomi Fábíyì tàbí kò pé pé ó ṣé o, mo rí gbogbo nǹkan tó ṣe fún mi nígbà tí mo wà ní ibi bíi kí n tiẹ̀ tó kán tó gbé mi wọnú ẹ̀wọ̀n náà ló ti ń ṣàkìtìyàn mi? Ṣùgbọ́n Yomi Fábíyì ní ó tí o pé kò ṣe bẹ́ẹ̀. Òun dẹ̀ ti mọ̀ wípé ènìyàn níkà, wípé oore téèyàn bá ṣe fún ọmọ ẹnì kejì rẹ̀, Ọlọ́run nìkan ló máa ń san oore fúnyàn, nítorí wípé òun ti rí tó pé ojú ti rí mẹ́wàá ní orí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà látìgbà tó ti jáde. Ṣùgbọ́n àwọn kan tún sọ wípé Yomi Fábíyì ní òun máa sue Bàbá Ìjẹ̀ṣà. Ṣé lóòótọ́ ni tàbí irọ́? Torí mi tí ẹ fẹ́ gbàgbọ́ o.
Torí gbogbo wa la jọ rí nǹkan tí Yomi Fabiyi ń ṣe. Ṣé protest tó ṣe ni tàbí mélòó mélòó ní ká tiẹ̀ kà? Ẹ wò ó, ṣé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe ṣó dáa àbí kò dáa? Kí ló dé tí ò pe Yomi Fabiyi kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo oore tó ṣe fún un? Ìròyìn tí a gbé wá náà rèé o. Ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ rò ní comment section.